Àwọn tó jẹ́ onímọ̀ òfin tó sọ pé nǹkan tí Sunday ṣe, ó tako fundamental human rights, àwọn náà ni ó yẹ kó sọ fún wa wípé ẹni tó pa Fábọ́rọ̀dé, nǹkan tó ṣe, ṣé kò tako fundamental human rights? Ẹni tó pa ọkọ lóyún, ṣé kò, ẹni tó pa tí wọ́n mú, ṣé kò tako fundamental human rights? Ẹni tó lọ wọ oko olóko, tó destroy gbogbo oko tẹ̀yàn ti ní, àwọn aráàlú òkè, oko tó ń lọ bí ₦4 million, gbogbo ìgbésí ayé ẹ̀ tó destroy, tó fi màálù jẹ́, ṣé kò tako fundamental human rights? Ẹni tó ti àwọn tó ti pa nothing less than láàrin bíi ọdún 6 ń sìn ní Òkè Ògùn àti Ìbàràpá nìkan, àwọn tó ti pa tí record ẹ̀ fẹ́ wọ 70 ní gbogbo àwọn ìlú wọ̀nyẹn. So àwọn tó ń ṣe ìwà àbàjẹ́ tí agbófinró ò mú wọn, tí wọ́n fi wọ́n jófin, iṣẹ́ agbófinró ni pé ẹni tó bá lòdì sófin, kán mú wọn, kán fi rófin, tó kán fi jófin. Tẹ́ ẹ̀ bá fi wọ́n jófin, àwọn olóyìnbó máa ń sọ pé self defence is one of the important law in heaven. And even self defence, tó bá dọ̀dọ̀ ọlọ́pàá, tó bá ní nígbà tó lè fẹ́ wá ká ẹ mọ́ o, láti fi nǹkan tó ní kó fi bọ́ olè jà, self defence ni. Tí criminal bá fẹ́ ká ẹ mú pé self defence tó ṣe ló fi bá jà, lẹ́ bá rẹ́jẹ̀ lára ẹ̀ báyìí, òun ló wá ká mi mọ́lé. Self defence is one of the important law in heaven. And nǹkan tí Sunday Igboho ṣe, kì í ṣe òun ló ṣe o. Àwọn aráàlú ṣẹ́wọ̀n pàdúgbò ẹ̀ nìyẹn, torí gbogbo ẹ̀yọ́ bá ń pariwo, wọ́n pariwo, wọ́n pariwo, wọ́n mọ̀ pé àdúgbò Sunday Igboho nìyẹn. Ọmọ òkè wo, ọmọ Ìgbòho, Ìgbòho Òkè Ògùn ló wà. Òkè Ògùn àti Ìbàràpá, ìkan náà ni wọ́n. So wọ́n dẹ̀ mọ̀ pé ó ní capacity láti defend wọn, òun náà fi pè é pé kó wá bá Sẹ́ríkì Fúlàní sọ̀rọ̀. Mo mọ nǹkan táwọn èèyàn sọ pé kò bá má lọ sí ibi tó lọ ìbọn tí nǹkan tó wá yìí tí ọmọ Sẹ́ríkì Fúlàní wá bẹ̀ sí ń lérí, ó bẹ̀ sí ń sọ̀rọ̀, gbogbo wọn bẹ̀ sí ń fún ibi tó wá trigger kìíní yẹn ni. Lóòótọ́, tí mo ti rí Sunday Igboho gbẹ̀yìn, 2013 ni mo fojú mi kàn ní 50th birthday òṣèré àgbà, òṣèré Ògògó ní Ìkẹjà ní 10 degree, ibi tá a ti fojú kanra gbẹ̀yìn ni. And a jọ sọ̀rọ̀ lórí fóònù gbẹ̀yìn ní October last year, lẹ́yìn ìgbà tẹ́yìn BBC náà wá interview mi, tí àwọn èèyàn ń pè pé à bá ààrẹ sọ̀rọ̀, àjọ sọ̀rọ̀ gbẹ̀yìn gbà yẹn nìyẹn. But nǹkan tó ṣe, ìyà tó ti jẹ Yorùbá lọ́wọ́ àwọn criminal Fúlàní, kò sẹ́ni tó lè dá lẹ́bi o. Ìyà tó ti jẹ Yorùbá, kò sí ẹni tó lè dá lẹ́bi. Ẹni tó bá dá lẹ́bi gan àti lè wo gẹ́gẹ́ bí ọ̀tá ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nǹkan tó wá ń bà wá lẹ́rù ni pé bó ṣe ṣe kíní ẹ̀ báyìí, àwọn olóṣèlú kì wọ́ bọ̀. Àwọn tó ti jẹ́ ọ̀tá ààrẹ tẹ́lẹ̀, wọ́n kì wọ́ bọ̀ pé Sunday Igboho ló yẹ kó ṣàárẹ̀ o, ààrẹ àwọn ọmọ ni. Èyí tí mo ti ṣe lẹ̀ láti bíi 28 years, ẹni tó máa bá record yẹn amúra. Ààrẹ òun dìde kókàn lọ máa jagun bẹ́ẹ̀. Ẹ mọ bí ààrẹ ṣe rí nígbà yẹn ni. Ipò ààrẹ 1530 náà dálẹ̀. Tí ààrẹ bá fẹ́ jáde, tó bá fẹ́ jáde kó nílé ẹ̀ láyé àtijọ́, sójà gẹ́gẹ́ ẹ lọ́wọ́ ìwé Samuel Johnson, 400 sójà wà níwájú, 400 sójà wà lẹ́yìn, ààrẹ á wà wà láàrin pẹ̀lú lórí ẹṣin. Àwọn olórí ogun, olórí ogun bíi mẹ́rin á wà lọ́tún, mẹ́rin. Bí ààrẹ ṣe máa ń jáde ńgbà yẹn nìyẹn. Ààrẹ á ti kọ́kọ́ rán àwọn èèyàn kó lọ jẹ ìlú yẹn run ná. Tó bá ti lọ jẹ ìlú yẹn run, tó bá pé wọ́n ní ìdarí agbára wọn ò ká, ààrẹ á ṣẹ̀ wá yọjú, á wá parí ogun yẹn. Wọ́n ṣe bí ààrẹ ṣe ń hàtì nìyẹn. Kátẹ̀wá ní modern Ààrẹ Ọ̀nà Kakanfò ni mo jẹ́. Mi ò gbọ́dọ̀ kàn dìde anyhow láì jẹ́ pé mo consult àwọn ọba ńláńlá bíi kábíyèsí Aláàfin, Ọ̀ọ̀ni of Ifẹ̀, bàbá wa Àwùjalẹ̀ àtàlákè, gbogbo àwọn ọba ńláńlá, kí n consult wọn pé nǹkan iṣẹ́ àsìkò ti tó, ṣé ká mú ká bẹ̀rẹ̀ ẹ̀. Wọ́n ní ajá tó bá lẹ́ni lẹ́yìn, òun ló ń pọ̀ bọ́. Lóòótọ́, àbúrò wa Sunday Igboho, akíkanjú èèyàn ni. Bó ṣe sọ pé ààrẹ mọ̀ nípa yẹn, ẹni tó bá jó lórí náà ló máa ń mọ̀ nípa gbogbo nǹkan. Nígbà táwa náà bẹ̀rẹ̀ ta young, a máa ń dá sáwọn bàbá Afẹ́nifẹ́re lọ́rùn, a máa ń dá sí Yorùbá Council of Elders lọ́rùn. Tá a bá dálẹ̀ tán, tó bá ti dìṣòro, wá dìde fún wa. Àwọn náà ti wá dẹ́kun àgbà ń sìn. Tẹ́nìkan bá dá sí wa lọ́rùn, a gbọ́dọ̀ dìde ni. Àìdá àmọ́ ń pa ẹ́ o, àmọ́ ń pa ẹ́ o, a gbọ́dọ̀ dìde, torí wọ́n ní ọmọ ẹni ò ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Nǹkan tó ń jẹ́ Yorùbá nìyẹn. Tá a bá wá parí ẹ̀ tó, tá a bá yanjú ẹ̀, àṣẹ wàá pera wa sínú ilé pé wá ìjọ mi, báyìí ni wàá ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe, wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Kẹ́nìkan wá dìde ń sìn pé nǹkan tó ṣe yẹn ò dáa, tó ti pa ìmọye Yorùbá, tó ti run gbogbo nǹkan property ilẹ̀ Yorùbá, ẹnìyẹn á jẹ̀bi ilẹ̀ Yorùbá o. Bó ṣe rí nìyẹn.